Ìkànnì Àràbà rèé. Mo kí gbogbo èèyàn káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti lóore ọ̀fẹ́ látún ti máa wo ìkànnì yìí, Àràbà Tẹlifíṣọ̀n. Ẹ bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ wò ó, lónìí, ọ̀rọ̀ pàtàkì náà la tún gbé dé fún wa. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé Àràbà Tẹlifíṣọ̀n, wípé gbogbo bó bá ṣe ń lọ káàkiri gbogbo àgbáyé, òun náà làwa gbé lọ́wọ́, la gbé dání ní tiwa. Ẹ mo tún ti gbé wá fún yín lónìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ibo lọ̀rọ̀ dé dúró? Kí ló tún ń ṣẹlẹ̀ ẹ nínú ìrìn àjò Yorùbá Nation? Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lónìí. Ẹ èèyàn kan sì ti wà tí wọ́n máa yànnàná gbogbo ẹ̀ fún wa, ẹ gbogbo ẹ̀ pátápátá. Ẹ ṣáà ti ẹ má yín kúrò ńbẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ mọ́ gbàgbé subscribe button yẹn, ẹ tẹ̀, ó ṣe pàtàkì. Bákan náà, notification button tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà sí, ìyẹn náà ṣe pàtàkì, kẹ́ bá lè ní orí ọ̀fẹ́ láti lè mọ wo àwọn fídíò wa tá mọ̀ jù ta lọ́jọ́ iwájú. Bó bá ṣe ń jáde lájà àbálẹ̀ lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti máa rí i. Now, láì fàkókò ṣòfò, Prophet Olúbíyì, bàbá tún sọ àwọn nǹkan kan lónìí, pàápàá jùlọ lórí olóyè Sunday Ìgbòho. Bàbá wò wípé ibi tí ìrìn àjò Yorùbá Nation ti bẹ̀rẹ̀, ibi tó dé, ibi tí ó ń lọ, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, ẹ kí làwọn nǹkan tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo gbogbo ẹ ní bàbá yànnàná nínú fídíò èyí tí mo fẹ́ mú wá sójú ìwòran yìí. Ẹ sáà bá wa pín fídíò yìí dáadáa, ẹ jẹ́ kó rìn dáadáa, torí àwọn information tuntun tuntun ó wà nínú ẹ̀. Ẹ bá mi pín fídíò yìí kó rìn káàkiri. Ẹ mo ti fi dá yín lójú pé ìkànnì Àràbà àní já yín tàn mọ́ láyéláyé. Ẹ láì fi àkókò wa ṣòfò, ẹ jẹ́ mú fídíò yẹn wá sójú ìwòran wa ká lórí ọ̀fẹ́ láti wo bàbá Prophet Olúbíyì. Ó yá, àwọn èèyàn ti ṣe tán látò ti gbọ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ tí mo ń jáde lẹ́nu yín ní gbogbo ìgbà. Ó yá o.
Ẹ já obi tá ti bẹ̀rẹ̀, bí tá a sì dé lónìí. Ẹ jẹ́ á mọ̀ kí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ á mọ̀ kí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ á mọ̀ kí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ á mọ̀ kí olóyè Sunday Igboho pé ní ó kú sí takuntakun, ó kú bí tó ń kọ́ ọmọ Yorùbá lọ, bí tó kọ́ ọmọ Yorùbá dé. Ẹ jẹ́ á mọ̀ kí olóyè Sunday Igboho tó fi ara rẹ̀ sílẹ̀ fún ìyà, ìyà tí gbogbo wa ọba jẹ, òun nìkan lọ jẹ́. Ẹ jẹ́ á mọ̀ kí pé ó kú oríire. Ẹ jẹ́ á mọ̀ kí ká sì máa gbàdúrà fún olóyè Sunday Igboho nílẹ̀ Yorùbá tí tòní yìí. Olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run, orúkọ ò ní parẹ́ láyéláyé. Ohun rere lẹ ṣe fún ìran yín o, ohun rere lẹ ṣe fún ìran yín, á dára fún yín. Àwọn ọmọ Yorùbá, kò sí ọ̀tá, kò sí ọ̀tá, kò sí ọ̀rẹ́ mọ́, àjọ wà ní. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣọ̀kan lọ́wọ́ bíbi tá a dé yìí. Ikú wa ni olóyè Sunday Igboho ń kú lọ, ìyà wa ló ń jẹ lọ. Ẹ jẹ́ á mọ̀ kí kó kú oríire. Sẹ́rí wọ́n ní ẹni tó pẹ́ bá tọ́ fún ẹjẹ́ àpò ni ó ṣe é. Olóyè Sunday Igboho mọ̀ ṣe o, ó mú ọmọ Yorùbá kúrò inú ìyà. Ẹ mọ̀ kí pé ló ṣe é. Ọlọ́run ó fẹ́ kéèyàn mọ̀ọ́re. Ẹ wo ẹnìkan tó gbélẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ má bínú bí mo ṣe mọ sọ̀rọ̀ mi o. Bí a ṣe ń ṣe entertainment wa yìí, ẹ wo bọ́ọ̀lù ṣe ń gbà á fún wa. Ìyá mi, àfi sùúrù, you are welcome. Ẹ wo bí a ṣe ń ṣe entertainment wa yìí, Ọlọ́run ń gbà fún olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, tó sì kó ènìyàn mọ́ra. Ẹ wo gbogbo àgbáyé lónìí, lẹ́yìn olóyè Sunday Igboho ni o. Ẹ mọ̀ pé ní ó ṣe é, ẹ mọ̀ kí i kó ṣe é, ó kú ìfọmọ ènìyàn ṣe. Ọlọ́run tó wá yan Sunday Igboho fún wa nílẹ̀ Yorùbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ní parẹ́ fún wa. Ọlọ́run tó yan olóyè Sunday Igboho fún wa, Ọlọ́run mọ̀ tó fi yàn án. Àwọn ọmọ Yorùbá a tún fi bu sú, àwọn ọmọ Yorùbá a tún kàn lábùkù.
Àwa ọmọ Yorùbá a tún sọ kò gbá kò gbé ọ̀rọ̀ sí olóyè Sunday Igboho. Àwọn ọmọ Yorùbá a tún wá sí débèbè ẹ̀wọ̀n. Àwọn ọmọ Yorùbá a tún kógun lọ lé rẹ̀. Àwọn ọmọ Yorùbá àwọn látún yìnbọn nú lé rẹ̀. Àwọn ọmọ kóòtù ó mà ṣe o, látún lọ ó mà ṣe o. Ẹja mọ̀ pé ó ṣe, ẹja mọ̀ pé ó ṣe, ẹja mọ̀ pé ó ṣe, ó ṣe lọ́pọ̀lọpọ̀. Ó fi ẹ̀mí ara ẹ̀ nílẹ̀ pé ní tó bá lè jásí ní ó já sí pé no going back. Gbólóhùn yẹn Ọlọ́run sì fi òtẹ̀ sí pé no going back. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fúlàní, bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho ni òun náà pè ní ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ ni jẹ́ ká mọ̀ pé òun gangan náà ló ń bọ̀, jẹ́ ká mọ̀ òun ló tún jẹ́ bẹ́ẹ̀. Jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ti gba ògo ńlẹ̀ Yorùbá, jẹ́ ká mọ̀. Ẹ lọ sí Èkìtì tàbí Oǹdó ní ọjọ́ jẹ́ ká mọ̀. Ojoojúmọ́ mo mọ fíìmù yẹn, èmi ò rírú èrò báwọn lẹ́yìn any president or governor rí. Àpẹẹrẹ pé ní elérò lẹ́yìn ni olóyè Sunday Igboho onífẹ̀ẹ́ ènìyàn. Òun gán wẹ̀yìn ẹ̀rú pa pé ní sóò náà ni àwọn wọ̀nyí wá wò. Ẹni yìí, ẹni ẹ̀yẹ ni olóyè Sunday Igboho, ọmọlúàbí ènìyàn, ẹni tí kìí wẹ̀yìn pé nínú ibi tó ń lọ ló ń lọ. Gbogbo ọmọ Yorùbá, à ń kí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ pé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìyà tẹ́ ẹ jẹ lórí wa lọ́nà mílíọ̀nù, ẹ máa jọrọ̀ rẹ̀, ọmọ yín máa jọrọ̀ rẹ̀. Ìyà tẹ́ ẹ jẹ lórí àwa Yorùbá àti àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho, ẹ ò ní pàdánù. Gbogbo bí kíbi tọmọ yín bá dé láyé, wọ́n mọ̀ rí àánú gbà. Ẹ ti fi àpẹẹrẹ rere lélẹ̀. Kò síbi tí wọ́n ti gbórúkọ ọmọ yín tí wọn ò ní ṣe rere fún lórílẹ̀‐èdè alàyè. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ torí àwa mọ̀ lóore, a mọ̀ lóore, a mọ̀ lóore gan, a mọ̀ lóore o. Olóyè Sunday Igboho, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ní gbogbo ọ̀nà àfipélé, ẹ ṣé. Àwọn ọ̀dàlẹ̀ wọ́n ń bọ̀ wá jókòó pẹ̀lú wa, wọ́n ń bọ̀ wá fẹnu lọlẹ̀. Àti bára wa jà, àtọ́ba àtìjòyè àtijọ́ bára wa jà lórí pé kí Yorùbá kókò lóko ẹrú. Bíbélì ní kí àwọn bàbá ká má mú àwọn ọmọ bínú, ṣùgbọ́n àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n mú àwọn ọmọ bínú, àwa náà pe èdè jáde, ahọ́n gbé wa apèdè jáde, torí pé ibi tá a fi àwọn bàbá bàbá wa sí, wọn ò dúró ń bẹ̀. Á dára fún yín. Ibi tá a fi àwọn bàbá bàbá sí, wọn ò dúró ń bẹ̀, wọ́n ṣeré gélé. Olóyè Sunday Igboho ó ń gbọmọ adìẹ wa lọ́wọ́ ikú, àtúnrárá o, Fílàní náà tún ní o. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ṣé wọ́n fi Fílàní ṣe ni? Gbogbo ọba ilẹ̀, gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá rí Fílàní ẹ̀ tí ì jẹ́ èèyàn. Gbogbo ọba aládé Yorùbá, tẹ́ bá tí rí Fílàní, inú yóò tí dùn, ọkàn yóò tí balẹ̀. Àti ń débi tá a fẹ́ dé báyìí pẹ̀lú ìgbàgbọ́ wa. Àti ń débi tí a fẹ́ dé báyìí pẹ̀lú ìgbàgbọ́ wa. Má ṣe o. Sẹ́ẹ̀rí ọba Èkìtì, ẹ fílẹ̀. Àwọn èèyàn rẹ̀ olówó góró bíi tiẹ̀, wọ́n ti ní ọmọ ọmọ Èkìtì ni. Mo ti ní mínísọ̀ lórí ẹ̀ mọ́. Tí ẹ bá dé àgọ́ àwọn ọlọ́pàá, téèyàn bá ti purọ́, tó bá ti wọ ẹ̀gbẹ́ òsì, irọ́ ló ń pa.
Tẹ́ ẹ bá wo fídíò ẹ tó lọ́mọ ọmọ Adó ni, bẹ́ẹ̀ bá wò dáadáa, ó bẹ̀rẹ̀ sí wo ẹ̀gbẹ́ òòṣà pé ní irọ́ ló ń pa. Àwọn ẹrú kábíyèsí ni tí wọ́n jọ ná owó Fúlàní. Ìyá rẹ̀ Adó, ó fẹ́ yàwó Adó, ó jẹ̀bi ìbámu fẹ́ yàwó Adó. Àwọn amúnibúni ẹran ìbíyẹ. Ilẹ̀ Yorùbá tí olóyè Sunday Igboho ń jà fún kò béèrè kankan lórí ọmọ Yorùbá, ó kàn ń béèrè pé kí Yorùbá dòmìnira. Ohun tó lè Sunday tó ń béèrè nìyẹn o, kí ọmọ Yorùbá ká kúrò lóko ẹrú, ká dá orílẹ̀-èdè wa sílẹ̀, ká sì dúró bíi ti gbani. Olóyè Sunday Igboho kò béèrè kankan láìpẹ́ kí ìran rẹ̀ kó kúrò lóko ẹrú. Gbogbo ẹ̀yin ọba tó yẹ kẹ́ ṣùgbà nígbà náà kẹ́ni òótọ́ ni lọ́mọ wa ń sọ o. Ẹ wo ibi tí orí gbé olóyè Sunday Igboho dé lónìí, dé gbogbo àgbáláyé. Àwọn ọ̀run kan tó mọ̀ pé ní yes, ẹni tọ́lọ́run rán sí àárín ìran kan ní ìran Yorùbá ní Sunday Igboho. Abá entertainment wa débi pé asoríire, a play entertainment wa pé ní asoríire, láìpẹ́ láì jìnnà àjọ náà sí àwa sókè ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù lẹ́yìn, ẹ darapọ̀ mọ́ wa. Ìwọ tó o bá ti sáìn, tún lọ sáìn. Tó bá pọ̀ rẹpẹtẹ, orúkọ ẹ náà wà ń bẹ, orúkọ ọmọ rẹ wà ń bẹ. Ẹni tí Ọlọ́run rán kò sí farawé. Bẹ́ẹ̀ ni Ọlámilékan, ẹni tí Ọlọ́run rán kò sí fi ara wé. Ọlọ́run rán Sunday Igboho sí àárín wa, kò sí farawé. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation now, Olúwọlé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Á dára fún yín. Gbogbo ẹ tó bá ń wá Sunday Igboho ní pẹ̀lú ibi, ẹni yóò bá ipẹ̀ pẹ̀lú gọlọ yóò bá ibi pàdé. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ á dìde fún ìrànlọ́wọ́ ara wa. Arákùnrin kan bẹ wọ́n pè ní Amsat, mo máa ń lórí íńtánẹ́ẹ̀tì dáadáa. Ẹ jọ̀ọ́ àwa Yorùbá, ẹni tó wà lẹ́wọ̀n ó yìí tún kọ́ ìpè ní kẹ́tù lọ gbé Amsat. Ọmọ Yorùbá àtọlọ́pàá àti DSS, ẹrú ẹtẹ́ pè ní ẹtọ́ pààyàn tí ń jẹ́ mi mọ orúkọ rẹ̀, Adédoyin. Inú àgò kan ni wọ́n wà, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń fi ẹ̀jẹ̀ ènìyàn wẹ̀ ni. Yes, Oríyọmí, thank you, Oríyọmí Hamzat. Iṣẹ́ kí ni arákùnrin ṣe? Arákùnrin kò ṣiṣẹ́ kọjá àyè rẹ̀, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ wá ló ti sọ̀rọ̀ jù, ó di tẹnu bọ̀ jù. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní gọ́vnà, sẹ́nítọ̀, pólísì àbí kí lẹ pera yín, ẹ jọ mú ẹ̀jẹ̀ ọmọ èèyàn ni tẹ́ ẹ fi lọ gbé pé kí ni ẹ̀ṣẹ̀ tẹ́ fi lọ gbé? Àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ àwòrán. Tá a bá ní Hamzat tó dá sí wa, ọmọ Yorùbá ni. Iṣẹ́ tó sì ń ṣe, ó ń ṣiṣẹ́ takuntakun fún àwọn ènìyàn, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Thank you. Ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Oríyọmí Hamzat, wọ́n gbé lọ Àbújá, wọ́n ló ń dá sí. Ó mà ṣe o, òtítọ́ korò, òtítọ́ korò, òtítọ́ mọ̀ kò láyé. Nígbà tí Oríyọmí ò tún parọ́ mọ́, nítorí ọmọ tó kú yìí tó dá sí, ó di wàhálà fún Adédoyin. Ó kù díẹ̀ fún ọ, Ọlọ́run máa béèrè ẹ̀mí ẹ̀ láìpẹ́. Èmi sọ̀ràn o, mi sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bí ọkàn mi ṣe ń wí, láìpẹ́ Adédoyin, Ọlọ́run máa béèrè ẹ̀mí rẹ àti gbogbo ẹni tẹ́jọ́ mú jẹ ní orílẹ̀-èdè Yorùbá. Ṣebí gómìnà Ọ̀ṣun kò fẹ́ sáyìn ìwé yẹn tí bàbá Fẹ́mi Fálànà tí ó fi dá sí ẹjọ́. Ọjọ́ tí Oríyọmí sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, lórí íńtánẹ́ẹ̀tì, òru ẹ̀ ní gómìnà sáyìn ìwé, àṣé wọ́n dẹ́lẹ́kẹ́ ni. Oyè tó bá wà lára wọn ò ní bọ́m̀bẹ̀, ibi tó ń lépa ò ní débẹ̀. Gómìnà Ọ̀ṣun mò ń wí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn tẹ́ ń fi ẹ̀jẹ̀ ènìyàn tẹ́ fi ń wẹ̀, tẹ́ ní nǹkan tí Adédoyin ṣe dáa, láìpẹ́ láì jìnnà ẹ̀yin náà máa kọjá lọ. Ẹ ṣe. Nígbà tí arákùnrin ti ó ní wọ́n ti wá gbé òun o, mo tún bọ́jú mi nù, mo ní ta ló wá gbé arákùnrin? Ó nítorí ọ̀rọ̀ tó ń dá sí ṣé ó mà ṣe o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ já fókọ̀sì ọkùnrin yìí. Ọ̀nà wo la lè gbà tí arákùnrin tó fi kúrò ní àhámọ́ àwọn ọlọ́pàá? Kí la lè ṣe? Mo gbọ́ pé àwọn Ìbàdàn wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́de. Gbogbo Yorùbá ló gbúdọ̀ kí ló la gbúdọ̀ wọ́de. Eléyìí ìrẹ́jẹ leléyìí. Àwọn ọlọ́pàá tí wọ́n wá gbé, èmi mọ̀ pé Yorùbá wà níbẹ̀. Wọ́n tún wá fà á lé federal, wọ́n wá fà á lé federal lọ́wọ́. Inú má jìn o, kò sí èèyàn mọ́. Inú má jìn, kò sí èèyàn mọ́. Èèyàn tán lórí ilẹ̀, ara rẹ ló kù ní kó máa wò. Má wo ènìyàn kankan, máa wo ara rẹ. Tó o bá ti lè gbé ara rẹ tà, gbé ara rẹ tà. Bíbélì ní má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé rẹ. Àwọn ọlọ́pàá tí wọ́n ń jẹ tán mu, mo mọ̀ pé nílẹ̀ Ìbàdàn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wọ́n ti jẹ nínú iṣẹ́ Oríyọmí Hamzat. Ẹ ṣe Evangelist Esther. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wọ́n ti jẹ àti àwọn DSS wọ́n ti jẹ nínú iṣẹ́ Hamzat. Ẹ wá gbẹ̀yìn ẹ̀sìn pé ẹ̀ mọ́ kí ni Hamzat ṣe. Kò pààyàn, ajìjàgbara ni, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn káàkiri àgbáláyé. Kí ló dé tí ẹ̀yin òpònú tẹ́lẹ̀ jẹ́ olófin tẹ́ẹ̀fún ọ́fíìsì wàá wù ná? Ẹ wá gbé mi náà, I don't care. Ok, ó ń lọ nìbàdàn, kì í sí Ìbàdàn nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kó ti lọ. Ká ń wọ́ọ̀dì káàkiri ilẹ̀ Yorùbá. Ká má fi eléyìí, ká má fi ra wa lójú, ká má fi gbá wa lójú. Níbo ni gbogbo àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá wà nígbà tó nítọ̀ wọ́n ti ń gbé òun lọ o, òun ti dé Àbújá. Kí ni ìṣiṣẹ́ táwọn èèyàn gbé? Wọ́n jọ mu ẹ̀jẹ̀, wọ́n jọ ń jẹrin ènìyàn ni. Ṣùgbọ́n láìpẹ́ gbogbo ẹ máa dópin, a máa na àsíá sókè, ojú òwò akojú.
Ètí ó wà rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Gbogbo èèyàn máa lé DSS tẹ́ ẹ fi àjẹ ìran yín nínú Yorùbá, ó kù díẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ àlè ọlọ́pàá tẹ́ ẹ ń dààmú ìran yín, ó kù díẹ̀ o. Tọ́ ọ bá jẹ́ sójà, tọ́ ọ jẹ́ air force, tọ́ ọ jẹ́ navy, tọ́ ọ wá fi ìran Yorùbá, tọ́ ọ wá ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, ó kù díẹ̀. Gbogbo ẹ̀yin ìran Yorùbá burúkú yìí, gbogbo ẹ̀yin ìran Yorùbá tẹ́ ẹ̀ dá yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Hamzat, wàhálà dé, ẹ̀ jìnnà sí. Ẹ̀yin náà lẹ fún wọn lọ́wọ́ bí ó sì lọ gbé e. Ṣé ó mà ṣe o. Ṣé ìjọba Ìbàdàn, àwọn ọlọ́pàá Ìbàdàn, nígbà tán mú lọ, ó mà ṣe o, ọwọ́ ti kọwọ́, wọ́n jọ mú jẹ. Ṣé ẹ rí gbogbo àwọn tó pe àwọn ní èèyàn nílé ìgbìmọ̀ aṣòfin ni, gómìnà ni, sẹ́nitọ̀ ni, ọlọ́pàá ni, ọ̀gá ọlọ́pàá ni, wọ́n jọ mú ẹ̀jẹ̀ ènìyàn ni. Torí pé arákùnrin Hamzat yìí, ó ti tú àṣírí wọn jinlẹ̀, inú bí wọn. Mo fọlọ́n búra, kò sí nǹkan tẹ́fà Hamzat ṣe, ẹ gbé lẹ̀ ni. Ó ti tú àṣírí, ó ti tú àṣírí yín, ẹ máa gbé lẹ̀. Oríyọmí Hamzat, ẹ máa gbé lẹ̀. Èèyàn wà lọ́gbà ẹ̀wọ̀n. Èmi mọ̀ pé arákùnrin apànìyàn yìí, Oyin Adé àbíkí lórúkọ, kò sún ẹ̀wọ̀n. Bó o ló ṣe ráyè pé ní òun fẹ́ pe ẹnìkan, ẹ lọ gbé lágbájá. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹjọ́ yìí, tẹ́ ẹ kó arákùnrin Kúnlé Hamzat yìí, tẹ́ ẹ lọ gbé, tẹ́jọ́ gbìmọ̀ pọ̀, láìpẹ́ ìyá Ọlọ́run á pè ń tira. Ọlọ́run á fi kú, á fi jẹ yín níyà. Ọlọ́run á fi àrùn, á fi jẹ yín níyà, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà. Arákùnrin Adékun ẹ̀ bàbá rẹ̀ náà, Kúnlé Hamzat, arákùnrin yìí ó ń ṣe fún gbogbo ènìyàn, ó ń ṣe fún onílé, gbogbo èèyàn wá ń bá a, ó sì ń ṣe ìwọ̀n ìbá tiẹ̀. Lórílẹ̀‐èdè Yorùbá, níbo ni wọn ò ti lọ mọ bá Hamzat ní ọ́fíìsì rẹ̀? Táwọn èèyàn bá ń béèrè owó, òun náà tún ní òun fi iye báyìí sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń di ọ̀tẹ̀ Hamzat, Oríyọmí Hamzat, láìpẹ́ máa ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin olówó tẹ́ wà nídìí ẹjọ́ náà, ẹ ti rí ìbínú Ọlọ́run o. Gbogbo ẹ̀yin olówó ọlọ́rọ̀ tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ wà nídìí ọ̀rọ̀ Hamzat, ẹ ti rí, ọmọ yín ti rí ìbínú Ọlọ́run, ìdílé yín ti rí ìbínú. Ẹ jọba mi ṣíà rẹ̀ má ṣe o. Ìdílé yín ti rí ìbínú Ọlọ́run. Mo wọnú ọ̀rọ̀ mọ́rọ̀, mo wọnú àṣẹmáṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ Hamzat tẹ́ ń ṣe níbi ibi òní wọ́n lé yín, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí ṣe wà. Gbogbo ẹ̀yin tẹ́ gbìmọ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ gbìmọ̀ mọ́ Hamzat, tẹ́ wà nínú ọ̀tẹ̀, Bíbélì ní ogun sì há Jẹ́ríkò mọ́ gágá. Ogun máa há àwọn ọmọ yín mọ́, àwọn ọmọ yín wọn ò ní bọ́ nínú ogun tí wọ́n fi ayé sílẹ̀ lẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ dùn mí lọ́pọ̀lọpọ̀. Kí ló dé? Ẹni bá ti ń lo òkè, ẹ̀yin èèyàn bí ẹ sì fẹ́ san mọ́lẹ̀. Bọ́ ọ bá jẹ́ gómìnà, tó o jẹ́ sẹ́nítọ̀, tó.
Tó jẹ́ chairman mi máa tó lè wò ó jẹ́lẹ̀ Yorùbá, tó tún wá ní tó ní gbólóhùn sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, tó ní gbólóhùn ibi tó ní ká lọ gbé tí wọn náà wà ń bẹ̀ nínú àwọn ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀. Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ṣe wà, ire ò ní wọnú lẹ́yìn títí tí ìran yóò fi parẹ́. Ẹ̀yin lẹ́tọ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ìtọ̀yàn. Ẹ̀yin olórí burúkú yìí, tẹ́lẹ̀ ló tẹ́lẹ̀ tẹ́ ń fi ẹ̀jẹ̀ ọmọ èyí tẹ́ fi ń wẹ̀, tẹ́ ń pa ní jayé. Kí ni Adédoyin gbé fún yín? Ó wà látìmọ́lé, ó tún wá ń ṣètò bí ó sì lọ gbé Hamzat. Ẹ rí pé láìpẹ́ láìpẹ́ láìpẹ́, mò ń sọ pẹ̀lú àṣẹ, láìpẹ́ láìpẹ́, gbogbo yín, ọ̀rọ̀ ẹkún á bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ nínú lẹ́yìn. Ọlọ́run á fi ọmọ yín jẹ yín níyà, Ọlọ́run á fi aya jẹ yín níyà, Ọlọ́run á fi ọkọ jẹ yín níyà, gbogbo ẹ̀jẹ̀ yín Ọlọ́run á fi jẹ yín níyà. Bí Christian bá dọ́dọ̀ Oríyọmí Hamzat, yóò ṣe fún. Tí Muslim bá débẹ̀, yóò ṣe fún. Tí ẹlẹ́sìn bílẹ̀ bá débẹ̀, yóò ṣe fún. Hamzat kò kórìíra ẹnì kankan, ó gbéṣẹ́ dání. Hamzat ó gbéṣẹ́ dání, àtòru àtọ̀sán ẹ bá nílé iṣẹ́ rẹ̀ tí ó máa gbọ́ ẹjọ́ àwọn ènìyàn. Irú bẹ́ẹ̀ lẹ́yìn olórí burúkú tẹ́ ń pera yín ní ẹgbẹ́ kan tẹ́lẹ̀ ẹjọ́ lọ́rọ̀ Nàìjíríà lẹ́tún lọ gbógun tì, ọ̀run máa ṣí nípò. Gbogbo àwọn tí Oríyọmí Hamzat ṣe lóore, orí wọn máa dá yín lẹ́jọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ọ̀tẹ̀ rẹ̀. Adédoyin ọlọ́wọ́lọ́wọ́ àbí ọ̀sìnmọ̀yàn. Ok, ẹni tó mọ̀ òun náà ni ó tú ọká, òun ni ẹlẹ́dàá rẹ̀. Adédoyin, ẹni tó mọ̀ yóò tú ọká, òun ni ẹlẹ́dàá rẹ̀, yóò ka ọkọ òun lẹ́lẹ̀ láìròtì, torí pé ọ̀ ń fi agbára rẹ̀ ọ̀ fi mi ìlú, torí pé olówó tó lọ nípò. Ṣùgbọ́n eléyìí ni àṣemọ́yín, eléyìí ni àṣemọ́yín. Arákùnrin yóò fi ayọ̀ hàn sí yín, ṣùgbọ́n inú yín kan sí Oríyọmí Hamzat. Ṣé ẹ fẹ́ kéèyàn kó gbìjẹ èèyàn mọ́, kẹ́ máa pààyàn bẹ́ẹ̀ pẹ́rán? Ó ti kọjá, ó ti kọjá. Ìgbà tẹ́ ẹ bá wo orí oyè, ó dàbẹ́ tó fẹ́ gba lẹ́ni. Ìwà ọ̀tọ̀ ni ó máa wù tó bá ti wọlé tán, tó gba tán, kọ́kọ́rọ́ rèé o, ó sì wà wù nìyẹn. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ rẹ̀, ìdí ọ̀rọ̀ Hamzat, ẹ máa kábàámọ̀. Ohunkóhun kan kò ní ṣe Hamzat bí tá mú lọ yẹn, ohunkóhun ò ní ṣe, torí lórí òótọ́ ló wà, lórí òótọ́ òun ló wà. Ẹ̀yin ìran paramẹ́nà burúkú wọ̀nyí, ẹ fẹ́ òótọ́, irọ́ lẹ fẹ́. Bó ṣe pọ̀ ọmọ ọlọ́mọ yẹn, tán fi ọmọ ọlọ́mọ rúbọ, tí wọ́n fi yí sí àwọn padà, ṣebí àwọn náà sì bímọ, wọn ò pọ̀ ọmọ tí wọ́n mọ̀ níjọ́ kan. Bí mọ́tò bá pọ̀ ọmọ wọn, ọmọ wọn jábọ́ nu pléènì. Ọmọ tẹ́ ló sálọ yẹn, ẹ máa wò ó, ẹnu kìnnú ló sálọ, kìnnú máa pàjẹ́. Ẹ wá ń fìyà jẹ aláìṣẹ̀. Orí yín mọ̀ burú, ẹ̀yin ọlọ́rọ̀ tẹ wà nílẹ̀ Yorùbá, tẹ ẹ mú jẹ, orí yín burú o. Tẹ ẹ mú jẹ ọmọ ọlọ́mọ, ẹ̀fẹ́ kọ́ wọ́n mú ẹ̀jẹ̀ ọmọ tí wọ́n mú ẹ̀jẹ̀ ọmọ tí ilẹ̀ náà mú ẹ̀jẹ̀ ọmọ tí yín náà. Ọmọ ọlọ́mọ gbúdọ̀ rìn, ẹ gbé pa, má lọ skul, ẹ gbé pa, ẹ sì fi ẹ fi ọlọ́pàá, ẹ fi jáde ọmọ tí yín. Àwọn ọmọ tí wọn ò sí nílẹ̀ Yorùbá, wọn ò sí Nàìjíríà.
Ẹ wá pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ fi ń yí sáà padà, kò ní yẹ yín. Àtàgọ́ ọlọ́pàá o, àtàgọ́ ọdájọ́ o, kò ní yẹ yín. Ohun tẹ́ ń fà bọ̀ yìí, ipa yín ò ní ká. Tẹ́ ń fà bọ̀ lórí ẹyẹ Hamzat, ipa yín ò ní ká, torí orí òótọ́ ló wà, kò sì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Kí ni lẹ́ fi mú ó lẹ́ gbé lọ sí kóòtù, ó ń jàre bọ̀, kí lẹ̀ tún fẹ́? Mo fi yún tì àwọn ẹ̀ka ẹgbẹ́ mi kún wọn bá lọ. Ẹlẹ́ẹ̀kẹta kí n tó máa lọ, gbogbo ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, gbogbo àwọn jàkànjàkàn tó wà ń bẹ̀, gbogbo ẹ̀yin jàkànjàkàn tẹ́ wà níbẹ̀, tẹ́ni tí ò bá sí yín kò sí nǹkan tó lè ṣe, ìrọ̀lẹ́ pa o. Ilẹ̀ Yorùbá a máa gbà sí àwa láìpẹ́. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dá sí yẹn kò sí problem o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dá sí kò sí wàhálà. Gbogbo eyín kọ́ ló ń jẹran. Àní bá ń jà, àní bá ń bínú, àjọ owó náà ni ẹ wà tẹríba padà. Ẹ lọ bá olóyè Sunday Igboho, ẹ dọ̀bálẹ̀ fún pé ní ààbò bó ṣe rí rèé. Bàbá Bánjí, ẹ lọ bá wọn, ẹ dọ̀bálẹ̀ pé ní bàbá ẹ dákun dáríjì wá, àmọ́ pé bó ṣe rí rèé. Àwọn ọ̀jẹ̀lú àwọn náà bò wá lójú, wọ́n fẹ́ wó bò wá lójú. Wọ́n ìjẹ́ra bàbá wọn ní asmọ́mọ Yorùbá ni wọ́n tán náà nìyẹn. Tí bàbá bá fẹ́ràn ara rẹ̀ kò ní dá sọ̀rọ̀ Yorùbá. Tí olóyè bá fẹ́ràn ara rẹ̀ kò ní dá sọ̀rọ̀ Yorùbá. Ẹ ṣé o. Yeah, thank you. Sherifat Igboho carry go, thank you. Ìyá mi Bọ́lájí, hallelujah gan ni. Adára fún yín. Ẹ káàbọ̀. Gbogbo àwọn tí wọ́n kù tí wọn ò dá sí, ẹ fi wọ́n lẹ̀lẹ̀, àbára wa jà mọ́. 5 million petition ti yanjú ẹ̀ fún wa, ká máa retí lókù. À ń lálé ara wa pẹ̀lú ìfẹ́ la fi búra wa o, ìfẹ́ ni a fi búra wa o, ìfẹ́ la fi búra wa, ìfẹ́ la fi sọ̀rọ̀ síra wa, ìfẹ́ la fi gbéná wojú ara wa. Nítorí kí ni? Nítorí ilẹ̀ Yorùbá tá ń lọ ni. Àìmọye ẹ̀mí ló ti bọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ wo ọkùnrin takuntakun Àdògán, àwọn DSS wọ́n rán lọ́rùn. Àwọn DSS wọ́n rán Àdògán lọ́rùn àpàpàdodo, wọ́n dà á lẹ̀. Ọmọ rẹ̀ kọ́, ọmọ ò ní bàbá mọ́. Ẹ máa wò ó, òkú Àdògán sì máa jà torí gbogbo àwọn tó pa tí wọ́n tún wọ́ lẹ̀lẹ̀, gbogbo wọn ni ajá máa jòkú wọn, tí ajá máa wọ́ òkú wọn lẹ̀lẹ̀. À ń pe wọ́rí ọ̀kan ní sáìdì lọ́dọ̀ wa ní ìṣọ̀kan ọmọ Yorùbá ronú. Wọ́rí gidi ni, ẹ̀mí ẹ̀ bọ́ sí Orí Yorùbá Nation náà ló bọ́ sí. Orí Yorùbá lẹ́mí sáyẹn náà bọ́ sí. Àríbọnyọ̀, Àríbọnyọ̀, ó ṣe ṣe ṣe, ó jàjà Yorùbá dójú ikú. Àríbọnyọ̀ jàjà Yorùbá dójú ikú. Àríbọnyọ̀ fò sánlẹ̀, ó lọ, ó kú. Ẹ wo àwọn tí wọ́n ti fi ẹ̀mí ara wọn lélẹ̀ torí Yorùbá. Ẹ̀jẹ̀ àwọn tó kú adẹ́yìn tẹ́ ẹ̀yin tẹ́ ní kí là ń ṣe, ẹ̀jẹ̀ wọn á dá yín lẹ́jọ́. Ẹ̀yin tẹ́ lẹ́ẹ̀fẹ́ Yorùbá Nation, ẹ̀jẹ̀ àwọn tó ti kú yẹn lórí òótọ́ á dá yín lẹ́jọ́. Ẹ lọ sí gbogbo ìgbèríko, ta ló ń loko mọ́? Àwọn ìlú kéréje kéréje, ta ló ń loko mọ́? Ta ló ń loko tó màá sùn lóko, ta ló ń lọ mọ́? Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Ọ̀fọ́ ọmọ Adéyẹmọ ọ̀fẹ́, wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Oko ò ṣe lọ mọ́ láwọn ìlú wa. Bòró ti gbalẹ̀, Fílàní ti gbalẹ̀, àwọn ọba ti yọ̀ǹda rẹ̀ fún Fílàní. Ọmọ Adéyẹmọ, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé. Ìgbòho sà. A dúpẹ́ lọ́pẹ́ ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé. Àwọn ẹ̀mí ti sùn nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ti pa. Mo rí ọmọ kan lórí tálẹ́tì ní ọjọ́ kan, ọmọ kékeré, wọ́n sì sa wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ha, wọ́n ní àwọn Fúlàní náà ló sa báyẹn. Kí lọmọ ṣe? Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà alátẹnujẹ, òjò ẹ̀sìn wọn ti sú. Ẹni bá bá yín jà, ẹ má bàjà. Ọ̀rọ̀ wa ti kú òníjà, ká mọ dúpẹ́ lókù. Lágbà lọ́wọ́ Ọlọ́run, oríwọ̀ ò ní takò wá. Lágbà lọ́wọ́ Ọlọ́run, ìṣẹ̀dá wa, lágbà Ọlọ́run kò ní takò wá. Ibi tá a máa dé, a máa débẹ̀ àti débẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú, gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin ọba Fílàní, ẹ̀yin ọmọ ìyá Fílàní, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbẹ́jọ́ Fílàní náà bí yín fún, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o, ẹ ṣé o. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ilẹ̀ máa mọ́. Olóyè Sunday Igboho, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé láti ìbẹ̀rẹ̀ títí dòdò lónìí nítorí wa. Olóyè kò dé ilé ẹ̀ tó wà Nàìjíríà mọ́, ó jókòó sí Benin. Olóyè Sunday Igboho wá dára fún yín tọmọtọmọ. Bàbá Akíntóyè, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo wá dúpẹ́ lónìí ni torí pé a mọ̀ lóore. Mi ò wá sọ̀rọ̀ lónìí, mo wá dúpẹ́ ni. Ọ̀rọ̀ kan yà, ó kàn yà bá ọ̀rọ̀ Alhaji Hamzat ni. Mo wá dúpẹ́ ni. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń bá wa share prógrámù ilẹ̀ ìlérí náà, àti débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní sọmọnù. Gbogbo àtàwà ní òkè òkun tá a sí Nàìjíríà ní location 419, lágbára lọ́wọ́ Ọlọ́run, àá padà sí láti àlàáfíà. Ànílógún Fúlàní, pẹ̀lú ògùn ànílógún Fúlàní mọ́ o. Ogun Fúlàní ànírí mọ́, ogun bòró ànírí mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín pátápátá olùmọ̀kí.
Mo sì bọ̀ wá kí yín ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, màá mọ kí yín pẹ́ ṣe, torí mo mọ̀ lóore, mo mọ̀ lóore gan tẹ́ ṣe o nílẹ̀ Yorùbá. Asúgbà ara wa, arọ̀mọ́ra wa, atúmọ̀ra wa, lágbájá ní lágbájá ní tá a bá yíra wa, a tún mọ́ra wa. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ kú fẹ́, Ọlọ́run á fẹ́ràn yín. Lágbá lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀ Yorùbá máa gbè wá pẹ̀lú ògo Ọlọ́run, kò ní gbé wa mì. Nígbà tá a bá débẹ̀ tán, tá a bá ń yọ ayọ̀ gbọ́, a ò ní wọ ọtí. Bó lọ́jọ́ ayọ̀ Yorùbá, mo ní a ò ní wá mi tì, ó jẹ́ wí tiẹ̀ náà. Lọ́jọ́ ayọ̀ Yorùbá, wọn ò ní wọ́mọ mi tì. Lọ́jọ́ ayọ̀ Yorùbá, wọn ò ní wáyà mi tì. Wá gbọ́, ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, lọ́jọ́ ayọ̀ Yorùbá, wọn ò ní wọ́ ọtí tilétilé. Lọ́jọ́ tí a ho ìwọ ayọ̀ ńlẹ̀ Yorùbá, wọn ò ní wáyé tì. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìwọ̀nba tí mo fẹ́ kí máa lónìí nìyí. Tó bá di ọjọ́ mìíràn, a tún máa kíra wa. Ẹ ṣé.